Ok, Ọ̀jájá mọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀, olórí ọba gbogbo Ọ̀ṣun, kó lọ kọ́ sàkúrẹ́ ẹnì èsílẹ̀ ní Ọ̀ṣun State láti kọ́ bí. Arankẹ́ wíìrì ẹnì pé ọmọ ẹni ìníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ẹ̀ ṣèlú mi kó lọ fi boost bẹ́ẹ̀. Má bínú o, ẹ̀yin ará lórí ya. Ó lọ kó mọ́ yẹn, adúrú mọ́ ńlá yẹn tí kò sílẹ̀ lóṣogbo, even lẹ́sà mbẹ̀ yẹn. Ah ah, even in that, ká sọ pé oyè tí wà mẹ́, ṣé kò sèrò? Ok, ó ti fojú ọ̀dà grade yín pé èsè ènìyàn kò ní láárí kó lè lọ mọ́ ní gbogbo Ọ̀ṣun. Ìyá má bínú o pé mo tó àṣírí ìrìn bẹ́ẹ̀ ta. Bí gbogbo àwọn tó kù ti ń ṣèrè ẹnì, wọn ò fẹ́ jẹ́ ká ẹ mọ̀ pé owó riyan, owó gold kan wà lọ́sùn State. Kíjà ń lọ nígbà ni kan sọ pé àwọn kó Ṣáínà wá, kan kó gbogbo gold kó wà níbẹ̀, kan kó lọ, owó ọ̀hún kan náà fi kọ́bì mìíràn. Èè ṣòwò náà kan fi kọ́bì mìíràn. Gbogbo Ìjẹ̀ṣà land, ẹ má ṣì ọba yàn tẹ́ ẹ fẹ́ fi agídí jọba ní January. Ẹ rí pé ẹ ti mọ́fò, ẹ mọ́fò, torí Ọlọ́run máa dìde ogun. Gbogbo mo bẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀ṣà land pátápátá, ọwọ́ Ọbọ̀kún, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ lọ investigate lórí tí mo gbé jáde yìí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa, mo ti sọ síwájú, mo dẹ̀ sọ pé mò ń padà bọ̀ nígbà tí àkókò bá tó. Àkókò tó láti fi ojú àwọn ìkà àti àwọn ẹni bí ká sọ̀rọ̀ wọn síta. Òun ló jẹ́ kí ìrìn àjò tí àwọn ọba ìlú tí wọn ò fi fẹ́ràn ará ìlú. Wọ́n ní akwarapa ló kángun sí ọ̀run. Ó yẹ kí ọba kángun sí wa. Gbogbo tá a bá fẹ́, tá a bá fi lọ àwọn ọba wò, ó yẹ ká gbọ́. Ṣùgbọ́n lákòókò yìí, àwọn ọba ò rí tiwa rò mọ́, wọn ò tiẹ̀ rí tiwa gbọ́ mọ́. Wọ́n wá ń ṣe ìwà ìkà, kì í ṣe ṣe bí wọ́n. Ẹ̀gbọ́n tí Olúwo sọ lọ́jọ́ sí, ó ní àwọn oníṣẹ̀ṣe, àwọn afọbajẹ, ó useless yín. Ó ní ẹ máa ń gé àwọn ọba kétékétékété, ẹ máa ń gé wọn kókòkò báyìí. Kò parọ́, ó sòótọ́ ọ̀rọ̀ ni, torí ẹ̀yin lẹ fàyè gbà á, ẹ̀yin lẹ bà nǹkan jẹ́. Nípa kíni? Nípa olè, ìmọ̀tara ẹni nìkan, ojú kòkòrò, wọ̀nbìà, àti pé ẹni tí ò yẹ lóyè lè fi sórí oyè. Òun ló jẹ́ kí n wá padà wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí tí mo ṣe fún wa pé lórí ọba Ìjẹ̀ṣà land, that which is Iléṣà and Ìjẹ̀ṣà land or something like that, níbi tí ọba ti gbèsè tí wọ́n tún fẹ́ jọba lẹ̀ Yorùbá. Mo sọ fún yín, mo ní wòlíì ní mí, gbogbo ọba àtàmàgbọ́ la máa béèrè lọ́wọ́ Ọlọ́run, torí pé bó bá jẹ́ Ọlọ́run ló ń yàn wọ́n sípò àti lè jẹ́ ká ní adarí rere nílẹ̀ Yorùbá, kò ní ṣòro fún wa. Ẹ gbọ́ mi, I want everybody to share this program. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti pé a fẹ́ fọba ìlú jẹ. Ayé ti da ayé ọ̀làjú. Ṣé láyé àtijọ́ tí àwọn baba ńlá wa ń jọba, ǹjẹ́ wọ́n máa ń gba fọ́ọ̀mù jọba bí? Tayo Busi, God bless you. Ṣé wọn ó di dandan ká lọ gba fọ́ọ̀mù ní local government kan tó jọba?
Ṣùgbọ́n láyé òde òní, á pé gbogbo ọmọ oyè ẹni kẹ́ wá gba fọ́ọ̀mù. Àwọn tí wọ́n jẹ́ olówó nínú wọn, wọ́n á máa wá máa tàkù ọ̀rọ̀ sọ sí àwọn local government. Sorry sir, no. Wọ́n máa wá máa tàkù ọ̀rọ̀ sọ, wọ́n máa ná bí ẹni náà ẹ̀gún sí. I don't want to mention name before, ṣùgbọ́n tí Ìjẹ̀ṣà land yìí yà mí lẹ́nu púpọ̀. Olómù Adéṣuyì, ẹ má bínú, ìdílé Asrop lóòótọ́ ni ọba kan ìdílé Asrop, àwọn náà pẹ̀lú ìdílé ọba tó lè fún oyè, ṣùgbọ́n tó bá tiẹ̀ wàá débẹ̀ gangan lọ́lọ́run yàn. Ṣùgbọ́n mo sọ síwájú, mo ní bàbá Adéṣuyì àbí Mr Adéṣuyì àbí ọmọọba Adéṣuyì, Prince Adéṣuyì, èyí tó bá wù kẹ́ jẹ́, ọ̀run ló sọ bẹ́ẹ̀ pé ẹ yẹ lóye. Arákùnrin yìí fúnra rẹ̀ òun ló lọ sí local government tó sọ fún wọn pé káwa máa san 3 3 million. Ẹni tí n bá parọ́, we have everything to do with it. 3 million, àwọn ọmọ oyè yá lọ, àwọn aráàlú lọ sí local government, ṣùgbọ́n local government tí wọn ò dá wọn lóhùn. Nídìí wo? Ìdí ni pé èèyàn kan nínú àwọn ọmọ oyè ó ti gbowó, ó ti san 3 million tiẹ̀. Wọ́n ní àwọn tó kù lára tán mọ̀ pé wọn ò yẹ, wọn ò lówó láti du ipò. Ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ ṣí ẹ program sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ kó lọ jìnnà kí a fi ojú àṣebi wọn báyìí. Tí ó bá ń rí báyìí lọ, gbogbo ọba ilẹ̀ Yorùbá náà máa ní ká máa mórí wá, ká máa mọ́rùn wá bíi ti Olúwo. Kì í sì ṣó nìkan, àìmọye àwọn ọba oníranù tán pọ̀ rẹpẹtẹ, àwọn tẹ́ ń wò lókè bí ọba ìkan ògbé kan bí Olówù Jàǹgbó. Arákùnrin yìí, àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn ẹ̀, mo ti dárúkọ lálàkọ́kọ́, ṣùgbọ́n wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Èmi ti lọ ṣèwádìí, mo ti wá sí Ìjẹ̀ṣà land kí n má máa mú ọ̀rọ̀ lórí òrèfé. Mo sọ fún yín, mo ní ìrókò ló rán mi, bọ́lá òun bá rán mi, ìrókò yín ò fẹ́ fẹ́ dalẹ̀ yín. Lateef Bakare, ẹ̀yin la gbódegbà fún Adéṣuyì. Ògbóni Samson Kẹ́hìndé, ìwọ náà wà ńbẹ̀ o. Ògbóni Ìpólé, ìwọ náà wà ńbẹ̀. Kò yé mi o pé wọ́n tún ta ọba báyìí. Àti yèyé rí ṣe, ẹni pé mo pé gbogbo orúkọ yín tán, yèyé rí ṣe. Bẹ́ẹ̀ ti tí prógámù tí mo ṣe lálàkọ́kọ́, bẹ́ẹ̀ ti sáré ẹ̀mí èmi wòlíì ọmọọba ló jẹ́ kí n wá kúkú sọ fún yín pé ẹ jẹ́ n wá ka gbogbo orúkọ yín jáde, ká wá wo nǹkan tí thousands yín fẹ́ dà. A kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀ nígbà bá wí sí yẹn pé àkàrà yín ti tú sépo, èsùn kan á fẹ́ ṣe o. Gbogbo ọ̀nà kan bá wù láyé ni kẹ́ ẹ gbà. Èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi rẹ́dí yín. Ẹ jáde síta, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, Lateef Bakare, Ògbóni Samson Kẹ́hìndé àti Ògbóni Ìpólé àti yèyé àríṣe ríṣe àbí ríṣe àti ọba odò, gbogbo ẹ̀yin ọ̀bàlújẹ́ nìyẹn. Orúkọ àwọn tí mo gbé síta yìí, òun ni ó yẹ kí gbogbo Ìjẹ̀ṣà land ló yẹ ká focus lé lórí, kán gbé wọn lọ sídìí òrìṣà tó ga jù. Àwọn ni wọ́n lọ bẹ̀rẹ̀ sí sọ pé ẹni tí ò bá ti gbowó èyí tí ṣù yìí fún wọn. That means It's not belong. Wọ́n máa gbé. Ẹ ṣáà ti fi ṣu yìí jẹ ọlọ́jà. Ṣé ọlọ́jà tẹ́ fi jẹ yóò tó? Ẹ̀yin lẹ fẹ́ kó bọ́wọ́bọ́wọ́ bọ gómìnà. Gómìnà òun ẹnìkan kan nínú yín tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ spend a lot of money. Tíṣù yìí sọ pé tóun bá lo ọjọ́ kan, ṣó o mọ tó máa tẹ̀yìn ẹ̀ yọ? Ẹ̀yin ọmọ ẹ̀, ẹ̀yin ayẹ, a ní kẹ́ ẹ má fò, kẹ́ ẹ má rìn ṣó. Ṣèbí torí pé ẹ ti jẹ vice governor rí, ẹ fẹ́ jọba, ṣùgbọ́n àánú yín ò ṣe mí. Inú wọn náà ni Barrister Dosu wà o. Ṣẹ́rí, ẹ má sọ ìdílé Asob lẹ́nu. Ṣé sáde pọ̀ àbí sódì pọ̀ ìdílé yín? Bí Ọlọ́run bá ti ẹ̀yàn ọmọ oyè nílé yín nínú ìfojúsùn Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀bàlújẹ́ ṣù yìí. Mi ò bá ẹ jẹ́, mi ì sì sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Ènìyàn ńlá ni ẹ láwùjọ, ṣùgbọ́n o ò nítorí ẹdẹ kẹ́ ẹ bẹ̀dẹ̀ jẹ́. Kí la gbé, kí la jù? Èló ni ọba ń gbà ní salary? Ṣọ ọba ń gba 3 million ni? Ṣùgbọ́n ẹnì kan ra fọ́ọ̀mù ní ₦3 million. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́n tẹ́ ẹsẹ̀ tó jiná. Ṣókùtà máa jiná lọ́bẹ̀ ni? It's not possible. Ẹ gbúdọ̀ ṣe kí ni? Gbogbo wa gbúdọ̀ lè rí pé ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, a gbúdọ̀ wà honest. Láti jẹ́ honest yìí, láti ìdílé àwọn ọba ni. Ẹni ká má bá wọn wí, ẹni ká má bá wọn wí, àwọn ni wọ́n ń tà wá sóko ẹrú. Ṣèbí láyé àtijọ́, wọ́n ní Ifá ló máa ń mọba. Ṣọba máa ń ra fọ́ọ̀mù ní sà? Ọba ò ra fọ́ọ̀mù. Ìgbà táwọn ọmọ ọba, àwọn ọmọ yìí sọ pé wọ́n máa ra fọ́ọ̀mù náà dẹ́ 1 million. Ṣáwa náà ò ní lọ di afọbajẹ báyìí? Ẹ gba mọ́tò bọ̀nà gini bọ̀nà gini, ẹ̀ ń pínwó kiri. Ṣé láti dun ọba? Ayé àtijọ́, tá bá fẹ́ jọba, ọba máa ń wà ní ìrìn àjò ní. Ọba máa ń wà ní ìrìn àjò. Ṣé òyìn tẹ́ ń sọ yìí, kò sí ọmọ Ìjẹ̀ṣà kan báyìí níbi iṣẹ́ tó ti sáàkì gbogbo wọn dànù. Kí ni ẹ lè sọ pàtó? Kí ni ohun tí ẹ lè sọ pàtó pé ó jẹ́ ìwúrí tí arákùnrin ṣe fún yín? Ẹ wá ń pín owó bí ẹni pín pépà. Ojú ẹ̀kọ́ ti fi mímú hàn pé ẹ̀yin lẹ̀ ń da ìlú rú. Ṣé do or die la fi ń jọba nílẹ̀ Yorùbá ni? Ọ̀rọ̀ yìí ó jẹ́ kàyéfì sí Ọlọ́run. Èyí fún èmi ẹlẹ́ran ara gan, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì sí mi. Ẹ̀yin gbogbo Ìjẹ̀ṣà land, Iléṣà o, Ìjẹ̀ṣà o, gbogbo ẹ̀, àkókò rèé, gbogbo ọmọ ọwọ́ Ọbọ̀kún, àkókò rèé tí ò jẹ́ kí ìlú yẹn, ohun tí ò jẹ́ kí agbègbè yẹn kó develop yẹn. Torí pé àwọn ìwà ìbàjẹ́, ìmọ̀tara ẹni nìkan, ó ti gbilẹ̀ láàárín àwọn ènìyàn ìkà wọ̀nyí.
Ṣùgbọ́n bí ilẹ̀ Yorùbá ti ń lọ yìí, we cannot tolerate nonsense anymore. I'm not fearing to speak when God send me message. Èmi á máa dẹ̀ máa sọ fún gbogbo orílẹ̀-èdè àgbáyé pé àdàbí tí mo bá receive any money from anybody lóko. I'm using my money to do this program. I'm using my money to travel down to everywhere. Hello? I'm using my money. Every month, millions of naira for each person. Owó ńláńlá. Ask you ye. Have you went to Ilesha before? Ṣé ẹ ti lọ Ìjẹ̀ṣà land? Kí lẹ lè rí bẹ́ẹ̀? Bí n tó wúni lórí. Ẹni tó fẹ́ jọba ìlú, ó yẹ ká rí pa ẹ̀ nínú ìlú. Ó yẹ ká rí tó gbéṣẹ́ mbẹ̀. Let's speak the reality. Who do you help? Ṣùgbọ́n Lateef Bakari, Ògbóni Samson Kẹ́hìndé, Ògbóni Ìpọ́lẹ̀, Yèyé Ríṣe àti ọba odò, ẹ lè máa pín owó ẹ̀ ní àkókò yìí, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀ o. Bẹ́ẹ̀nìyàn mú yín, onídàájọ́ Elédùmarè, ọba tó dáná tó ń dáná lọ́wọ́lọ́wọ́, ó ṣe ṣetán láti ru yín tilétilé. A ní ẹ má pín owó, ṣùgbọ́n Ọlọ́run wà láti jà. Ìwọ sọ pé bí ìwọ bá lè jẹ́ pé oṣù kan ló lè lórí oyè, you prefer má bà ìdílé yín jẹ́. Sorry to say, mi ò yọ ẹ́. May God be with your heart. Agbára mélòó ló ní? You better go and sit down, Ṣuyi. Baba Ṣuyi, ọmọ ọba Ṣuyi, you better go and sit down. Dábàá ń pè ìgbì tó níwo, it's not for you. Lóòótọ́, let me declare to everybody, I'm Ìjẹ̀ṣà land. Ó tún sọ wípé bí òun ò bá jọba, kàkà kéku ó má jẹ sèse. A ti béèrè, a ti wọlé ṣàwá, a ti wọ Ìjẹ̀ṣà land wá, a ti wá investigate yín dáadáa. Ẹ mọ̀ pé èmi wòlíì bí ọdún ọmọ fún mi, bọ́lọ́run bá fún mi lọ́rọ̀ kan, màá wọlé wá. I will come and ask irú èèyàn tẹ́nìyẹn jẹ́ with evidence la gbọ́ gbogbo ẹ̀ pé bí ìwọ ò bá tiẹ̀ jọba, you will go and support another somebody house, somebody family. O fẹ́ sọ ìdílé hip, ìdílé yín, àbí o fẹ́ sọ dànù? Ẹ má ti pè mí wọlé, mo wà lórí program, mo wà lórí program, máa pè yín. Sádìmọ́pọ̀ àbí má bà ìdílé jẹ́. Bí ó bá tiẹ̀ jẹ́ ìdílé yín ni ọba yẹn kàn, àwọn responsible person sì wà ń bẹ̀ nínú ìdílé yẹn tọ́lọ́run wò. Ẹ rántí pé Ọlọ́run sọ fún wòlíì Samueli, ó ní lọ sílé Jésè. Oh my God. Láti lọ yan ọba. Ó mọ̀ pé Sọ́ọ̀lù sì wà láyé. Ó ṣeéṣe ká ti yan ọba nínú ìdílé yín kí ọba tó wà mẹ́tò gbèsè. Ṣùgbọ́n nígbà tí Samuel délé Jésè, ó bẹ̀rẹ̀ sí ń wo gbogbo àwọn ọmọ rẹ̀ níkọ̀ọ̀kan. Ẹ gbọ́ o, ó wò wọ́n dáadáa, ó dẹ̀ rí ìkan. Bó ti rí, ó sọ fún pé, ah, eléyìí lọ́ba. Ọlọ́run sọ fún, ó sọ fún wòlíì pé ìwọ ń wojú, èmi Ọlọ́run ń wo ọkàn. Ìgbà yẹn ló béèrè lọ́wọ́ Jésè, ta ló tún kù nínú ọmọ rẹ̀? Ó ní ó kù kan, ó da ẹran lọ, adẹ̀ ló mú wá, èyí tí a ń pè ní Dáfídì. Ẹ gbọ́, gbogbo Ìjẹ̀ṣà land, ẹ má ṣì ọba yàn, ẹ má flag ètò yìí o, tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run kó bà ti yín jẹ́.
Torí tó bá ti wúlẹ̀ fún ilẹ̀ Yorùbá báyìí, òun nínú máa ń bí yín sí. Gbogbo ẹ tó bá dẹ̀ ń bínú ètò yìí, ó pokùnso ni, torí òtítọ́ tó ṣe é gbọ́ là ń sọ lọ́wọ́ yìí. Pẹ̀lú àìlera ara mi lọ́lọ́run ní kí n dìde láti sọ̀rọ̀ yìí pé ọjọ́ ti pé. Tọ́jọ́ ò bá ti pé, ẹ ò ní rí èmi bí wòlíì bí ọdún ọmọ fún mi. Ọjọ́ ti pé báyìí o. Tẹ́ ẹ fẹ́ fi agídí jọba ní January, ẹ rí pé ẹ ti mọ́fò, ẹ mọ́fò, torí Ọlọ́run máa dìde ogun. Gbogbo mo bẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀ṣà land pátápátá, ọwọ́ Ọbọ̀kún, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ lọ investigate lórí tí mo gbé jáde yìí. Ẹ lọ béèrè lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ní wòlíì bí ọdún ọmọ fún mi olójúkan yẹn ti tún sọ̀rọ̀ jáde. Ẹ bá mi ṣí ẹ kó lọ dáadáa, ẹ play ẹ káàkiri orí Facebook, orí social media, orí WhatsApp, ẹ pín lọ síbẹ̀. Pàápàá jùlọ gbogbo ọmọ Iléṣà, ẹ pín dé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ náà kóun náà fi tí ẹ gbọ́. Ẹ pín dé ọ̀dọ̀ Jansi, gómìnà Ọ̀ṣun State. Kí n tó wá sọ̀rọ̀, kí n tó lọ bí tí mò ń lọ gan, ẹ jẹ́ kí n yà sí ilé bàbá Jíò Adébóyè. Ẹ kúṣẹ́ Ọlọ́run bàbá, Olúwa yóò sọ agbára dọ̀tun. Àná yín tẹ support, ǹjẹ́ ẹ tẹ investigate nípa ẹ̀ rárá? Adédayọ̀ Adéyọkú àbí Adéyọkún, Adéyọkún àbí Adé, something like that, Adéyọkún wọ́n ṣe pè fún mi kẹ́kọ̀ọ́ máa wí sí àpé Adéyọkún, Adébáyọ̀, Adédayọ̀, Adébáyọ̀, Adéyọkún, pásítọ̀ ló bẹ̀ pera ẹ. Kí n bá wí sí wọn pé ìran àwọn ènìyàn kábà jẹ, wọ́n ti jẹ former commissioner rí àbí minister dẹ̀ ní House of Rep or something like that. Ṣùgbọ́n ẹ rántí pé ẹjọ́ dun ọba ní ayé ọba bàbá Ògúnmókùn tán padà lọ fi yín jẹ lọ́jà ní Aṣù nígbà Agúnléjìká. Abẹ́ ti gbàgbé ni. Bẹ́ẹ̀ bá lọ bèrè gbogbo ìtàn tí mo fẹ́ sọ láàrin yẹn, mo sì bá yín ré díẹ̀ bẹ́ẹ̀ ni o, torí pé ní ayé àwọn bàbá Agúnmókùn yẹn àti Agúnléjìká, it's a long story pertaining Baba Gio. Ó yẹ kẹ́ ẹ béèrè dáadáa. Ṣèbá ti fi jẹ lọ́jà Aṣù, ẹ jẹ́ kán lọ máa túnbẹ̀ ṣe, ẹ jẹ́ kán lọ bẹ̀ ní ayé ìgbà yẹn, kí náà ń wá káàkiri. Ọba ò tiẹ̀ tí ìkàndínlé yín rárá, ẹ ti jẹ ọba kọjá lọ, ìdílé yín ti jọba, torí pé wọn agun léjìká ló fẹ́ jọba ńgbà yẹn tán, something like that. Tán ní rárá o, wọn ò fẹ́. Bá a ti sọ̀rọ̀ pé a fẹ́ ṣu yìí náà ni. Kí n bá wí sí ọ pé iná jó lórí omi, màá wí sí ọ pé kán lọ kérú rẹ̀ wá. Ìwí sí mi kẹ́kí lọ kérú rẹ̀ wá. Eérú rẹ̀ ni mèé fi hàn yìí o. Eérú rẹ̀ ni mèé sọ fún kékeré yẹn kán dì í mú. Kẹ́ ẹ má ṣe mistake bí Tolúwo. In Osun State, we provide a lot, but orúkọ yín ò rìn. Ṣe mà pé Arẹ́gbẹ́ jáde láti fi orúkọ yín? Paul Adébáyọ̀, God bless you. Nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ wọ̀nyí, ó yẹ kí ká jókòó tì. Even ọmọ 18 years ló yẹ lóye, ó yẹ kẹ́ gbé sórí oyè. Ṣebí ìlú kan lẹ́kìtì, ìnà Èkìtì, àwọn Ondo State, ọmọ 18 years ìjọba náà. Wọn ò máa wo tówó, wọn ò wo típò. Kí ló wàá mú yín? Ṣé ìtẹ́ yẹn jẹ́ ìtẹ́ kékeré téèyàn kan lè lọ́mọ fowó rà ní? Ẹ má bà nǹkan jẹ́, ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ àrìn. Ẹ dẹ̀ máa wípé láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, láyé Ọ̀ràngún bàbá nílà, Ṣé báwọn yẹn ṣe tó nìyẹn tá à ń sọ pé láyé ológun, láyé gbá, láyé àwo là ń sọ láyé ìkòkò bàbá àṣàsùn. Ah, ìwà ìbàjẹ́ ni o, ìwà ìbàjẹ́ kò lórúkọ méjì. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, I'm telling you the facts. Àwọn ìwà àwọn èèyàn ìkà. God bless you, mami Taiwo kan Kíkẹ́. Ó ní, "I'm from Ilesha, Ọ̀ṣun State." God bless you, God bless Ilesha. Ó ní ẹ sẹ́wọ̀n àfàgẹ̀dẹ̀ sí lálẹ́ Ìjẹ̀ṣà, ẹ̀yẹ ké jẹ́ ẹ ṣe yẹ kó jẹ́ mọ́ bẹ́ẹ̀ o. Nǹkan máa wí kán yọ aṣọ kó ń bẹ lójú rẹ nìkan fàyà kúrò kí sùn yìí kí bá wí sí hàn. Mo ṣì wà lórí program, à ń pè yín mọ́, mo wà lórí program. Kán bá wí sí hàn pé ará oko lóore ẹ lówó rí, nǹkan fẹ́ fi jù yín lójú nìyẹn. Bẹ́ẹ̀ ni àwíṣe àfọ̀gbóhùn. Òun kò fi jù yín lójú rẹ̀ nì. A ní ẹ̀rí mílíọ̀nù rí. Ṣé ẹnìkan ti ń pín owó bí ẹni pín pépà? Ṣé òun ló fẹ́ dèlú kó jẹ́ pé gbogbo ẹ̀tọ́ kó bá tọ́ sí irun ní gbogbo rẹ̀ ló fẹ́ kó tà? Tàrà òkè ọ̀hún ẹ̀ kà á pariwo pariwo. Kí ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kékeré kan nìkan lọ́sùn State nkéye yékéye dídé riyan. Kí n bá dẹ̀ sọ̀rọ̀ yé, àwọn aráàlú mi á dẹ̀ máa bínú bẹ́ẹ̀ o. Kó o bá fẹ́ kí n sọ̀rọ̀, ìwọ kó o bá fẹ́ kí n sọ ẹ́ sọ simple word yẹn, bá mi tẹ yes, màá mọ̀ pé òun gbọ́rọ̀ mi, òun gbádùn mi. Bá mi tẹ yes, jẹ́ ń jẹ́ sí ọ̀rọ̀ kékeré kan tí Ọ̀ṣun State tẹ́ ẹ ronú tẹ́ ẹ ṣe. But ọ̀rọ̀ yẹn lóòótọ́ ilẹ̀ Yorùbá ló wà, ṣùgbọ́n ẹ̀dá akáyé kọ́mọ ẹ̀dá kó o mú nǹkan mi. Bídèmí Balógun, God bless you. Kó o mú nǹkan mi, kó o mú nǹkan mi, kó o dẹ̀ tún ló mú lọ ìlú mi. Ah, ẹ̀hẹ́n, iye ni ti kọ yes. Ẹ jẹ́ kí n túré nìkan ní lórí YouTube kó kọ yes jàre, kí n dá yín sí. Ẹ̀hẹ́n, ìrẹsẹ̀ bí náà ti tẹ yes. Ok, ìjẹ́ ìjà yín sí. Ọ̀ṣun ẹ ọba Ọọ̀ni of Ifẹ̀, ọmọ ìlú wo? Ẹ ṣọ̀ṣun, yes or no? Ṣé bí gbogbo Ọ̀ṣun kékeré Ọ̀ṣun ti tóbi tó? You know I'm from Ondo State. Ṣé kí gbogbo Ọ̀ṣun kó ti tóbi tó ẹ sílẹ̀ lọ́ṣun? Ìyẹn ọ̀rọ̀ kí mi fẹ́ sọ yìí, ọ̀rọ̀ nǹkan mo mọ̀ pé mo ti fẹ́ kíná, mo fẹ́ kíná bọ gbogbo speaker Ọ̀ṣun bẹ́ẹ̀. Mo ti fẹ́ kíná bọ Ọ̀ṣun báyìí o, mo ti fẹ́ dá wàhálà alẹ̀. Ok, Ọ̀jájá mọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀, olórí ọba gbogbo Ọ̀ṣun, kó lọ kọ́ sàkúrẹ́ ẹnì èsílẹ̀ ní Ọ̀ṣun State láti kọ́ bí. Arankẹ́ wíìrì ẹnì pé ọmọ ẹni ìníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ẹ̀ ṣèlú mi kó lọ fi boost bẹ́ẹ̀. Má bínú o, ẹ̀yin ará lórí ya. Ó lọ kó mọ́ yẹn, adúrú mọ́ ńlá yẹn tí kò sílẹ̀ lọ́ṣogbo, even lẹ́sà mẹ́ yẹn. Ah ah, even in that ká sọ pé oyin ti wà mẹ́, ṣé kò sèrò? Ok, ó ti fojú ọ̀dà grade yín pé èsè ènìyàn kò ní láárí kó lè lọ mọ́ ní gbogbo Ọ̀ṣun. Ìyá má bínú o pé mo tó àṣírí ìrìn bẹ́ẹ̀ ta. Bí gbogbo àwọn tó kù ti ń ṣèrè nì, wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó riyan, owó gold kan wà lọ́sùn State. Kíjà ń lọ nígbà ni kan sọ pé àwọn kó Ṣáínà wá, kan kó gbogbo gold kó wà níbẹ̀, kan kó lọ owó ọ̀hún, kan lọ fi kọ́bì mìíràn. Èè ṣòwò náà kan fi kọ́bì mìíràn bẹ́ẹ̀, kan lọ fi kọ́ mọ́ọ̀tò tó bẹ́ẹ̀. Èè ṣe yẹn nìkan lọ sájà. Kó o bá dé òkun àjà, kó o bá ti dé Abraham Adésàyà, kó o fẹ́ kọjá sọ́nà òkun àjà ọ̀gọ̀ǹbọ̀, wàá tún rí Ọ̀jájá kan mọ̀ mí bẹ́ẹ̀ kó tún kọ́ síbẹ̀. Ajé kù jókòó.
Lóòótọ́ ti náwó rẹ̀ o. Irú àwọn ọba wọ̀nyí, kí ni a fẹ́ fi mọ̀ pé we are benefit of you? Káwa kó irú àwọn ọmọ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ kankan wà nínú mi kí mo fẹ́ sọ nípa Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n èyí ṣe tẹ̀lé mi pákéjì rẹ̀, Ọlọ́run ṣe pákéjì rẹ̀. Irú ìpinnu kẹrí ní ajú náà rè ní kí Adésùyì kẹtù pílánì nígbà tóun náà bá débẹ̀ kọ́lọ́hún pè é lọ́ba kó o fẹ́ fagídí jọba. Ẹ ṣe gbogbo resources Iléṣà kàákótà àtúndọ̀ máa fi kọ́mọ̀. Ẹ dákun, nígbà tí Ṣùyì ṣe vice governor, ìyànà wá sí nǹkan pàtó kó ṣe sílùú Iléṣà. Kọ́rọ̀ mi bá make sense, ẹ dákun, ìyàn kọ́ síbẹ̀ pé ọ̀rọ̀ kí wòlíì sọ rádaràda ló ń sọ. Ìyàn fi Tinubu lẹ̀, ẹ sọ ọmọ ìlú rẹ̀ bẹ́ẹ̀, ó ṣàti di president, ó dẹ̀ ti claim ìyàn, ó ti fọwọ́ sí jíwèé lé rẹ̀ àbá rẹ̀ pé òun ìṣọmọ Ìrágbèjì, ẹ sọmọ Èkó lòun wà, àbí ó ti claim pé Lagos State lòun. Kí ló dé tí ọmọ Ọ̀ṣun ò lè proud of Ọ̀ṣun? Kí ló dé? Kí ló sọ Ọ̀ṣun di alájẹgbẹ́yà? Ìdí tí òfin kọ a ò pé tíjà bá tún débi tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ wọ́n lè lọ́jọ́. Ṣé mọ́ yẹn ó boost ìlú ẹ̀ àbó boost ilẹ̀ Yorùbá? Thank God it boost ilẹ̀ Yorùbá, but it boost another state for somebody. It's not boosting your state. Let me tell you the reality. I'm talking to us ọba, high class ọba of ilẹ̀ Yorùbá, gbogbo gbogbo yín ni mò ń bá wí. Tó o bá lè ní resources kan tó ń boost ìlú ẹ̀, ká má bàa rí yín náà ni lẹ ṣe ń lọ ìlú mi. When you went there, you are showing to all the government and all those people, àṣekínní ní Nàìjíríà ni o, àṣekínní ní Nàìjíríà o. Ṣé ó wà nínú state yẹn, ìlú tó jọba sí? Ara dá ń sọ rèé tí wòlíì èmi bí ọdún ọmọ fún mi sọ pé ó yẹ ká dun tilé wa. Òun ló mú àwọn olórí wa tá ń ṣe síta. Ẹ lọ sí gbogbo ọ̀nà north, even from Ìlọrin to Omu-Aran, wọ́n ti fẹ́ dé Àjàṣẹ́ Ìpo, tarred road, nice road. Go and look from Àjàṣẹ́ Ìpo to Ọ̀fà, ìyẹn dùn ẹ́, to Òṣogbo, Òṣogbo, Òṣogbo to Ìkirè, kò ṣeé gbà. Kí ni bàbá Gani sọ yẹn? Ó ní nígbà tí ó jẹ́ pé àfi àjẹ́ ni wọ́n fi máa ń yangàn, àjẹ́ ni wọ́n fi máa ń ayọ̀, àjẹ́ náà fi ṣayọ̀. Gbọ́, ẹ̀yin ará Ọ̀ṣun, wọ́n ní àjẹ́ kí wọ́n á fi ṣayọ̀. Àjẹ́ ẹ̀ ṣàjẹ́ kó kún gbogbo lẹ́sà bẹ́ẹ̀, ìyá alájẹ́ nkì kà ń gbójúlé pọ́n gbójúlé oògùn ọ̀pọ̀ àníyàn jẹ́ kó sojú mẹ́rẹ́, ṣùgbọ́n ìlú ni adahoro. Òun ló mú wọn káwọn máa pèrè wọn. Ògbóni Samson Kẹ́hìndé, ògbóni Ìpólé àti ọbọdò àti yèyé ríṣe kẹ́ẹ̀wú gidi. Kẹ́nìyàn bá lè mú Ọlọ́run mú ọ wò ó jẹ́ wí sí wọn bí ọdún ọmọ fún mi ni mèé jẹ́. Ìyẹn tíra rẹ̀ èyí tó tíra ì ní ìgbà àkọ́kọ́ mo ríran o, ṣùgbọ́n kí mo bá mú yín èè sọ̀rọ̀ ẹnu àyàn abọ́sọ̀rin yẹn láàrin ìgboro àyà wèrè. Mẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ àlùfàǹṣá sínú prógámù yẹn ni ẹ sọ̀rọ̀ gbéraga. Gbogbo nǹkan bá nílé wélégbò ní kó lọ sà, ṣùgbọ́n àwa dúró sórí òtítọ́. Àdàbí bẹ́ẹ̀ ò bá gbowó lókù. Ìyẹn bọ́ síta ká mọ̀ tiẹ̀ sọ pé a fẹ́ fi ti Jésù búra, ká wá fògùn búra, ká ní kògùn ńlá yín láyà kó tó gbọ́ mẹ́sàn-án kẹ́ ẹ̀ bá gbowó lọ́wọ́ oṣù yìí. Ara ojú ìrìn àjò burúkú kẹrin rìn ní ká wọ́n ní ká pẹnu pọ̀ ká bọ́ lè wí. Èso nǹkan ṣe kí yẹ ẹjọ́ ọmọ Yorùbá rè ní títí dọ̀la. Ara ọ̀dàlẹ̀ kẹ́ ẹ wéèrè ni. Mo sọ̀rọ̀ lórí prógàmù lọ́jọ́ yẹn, àwọn ènìyàn kan á pè mí sẹ́yìn pé àdádì ọ̀rọ̀ burúkú ní kàá tó rántí yìí o, tí mo ní 1990 kíni. 1962. Ṣèbí Tinubu dọ̀dọ̀ òun l'Awólọ́wọ̀ tó fi pé ará Ògbómọ̀ṣọ́ yìí, Akíntọ́lá, tó.
Tó gbé ipò fún pé òun lọ sókè. Èmi tí mo gbé ipò lẹ̀ fún ẹ, ṣé yẹ kò yẹ kó o support mi di president? O lè lọ tẹ̀lé Haúsá. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gba millions yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fẹ́ bà yí àwọn kan jẹ́ nílùú ni, ẹ dẹ̀ fẹ́ fi túnlẹ̀ tí yín ṣe. Iná ọ̀run máa jó yín ni. Máa bá mi ṣàmì. Ṣé mo ti ń ṣépè ní? Oh my God, mi ì tí ì ṣetán àdúrà yín. Tí n bá bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 7 fún yín, orí social media yìí ni màá ti máa gbà á. Ẹ rí kú ọmọ ni. Ẹ jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Ẹ má wọrí, ètò kan ń bọ̀, ìwà ìbàjẹ́ la pè é. Kí mo pè é? Ìwà ìbàjẹ́. Ètò yẹn máa wáyé ní every Saturday. Ẹ dẹ́kun, ẹ dẹ́kun ìwà ìbàjẹ́. Kí ni mo pè é o? Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́. Ètò yẹn máa bẹ̀rẹ̀ láti January lọ, every Saturday. Èmi wòlíì ọmọọba ni la máa tú àwọn ọ̀rọ̀ yẹn síta. Ìwà ìbàjẹ́ táwọn ènìyàn wù mí ní ẹ má gbé mi sí, ṣùgbọ́n màá máa tú ìbàjẹ́ yín. Wòlíì Jeremiah ṣe mo Jeremiah gbé Jeremiah sí kínní. Eh? Nobody want to assist themselves. Káwa pinnu pé ah, àyàn ọba láyọ̀ àtàláfíà. No, ẹ wá ń da ilẹ̀ Yorùbá rú. Ọ̀nà ìdá táwọn ọba fẹ́ nẹ́nu ọ̀rọ̀. Ipò Aláàfin wà ń bẹ̀ sí, táwọn afọbajẹ ò lẹ́nu ọ̀rọ̀ mọ́, tẹ́tí gbàgbàkúgbà. Gómìnà náà ń ṣe tiẹ̀, Mákindé ń ṣe tiẹ̀, àwọn afọbajẹ ń ṣe tiwọn. Ẹ wá wo ti ọwọ́ Ọbọ̀kún yìí náà. À ń pariwo ẹ̀ síta fún gbogbo yín báyìí lójoojúmọ́, kẹ́ ẹ máa gbọ́ kó máa ríǹgì nínú etí yín. Àwọn tán ní ọwọ́ àti Ọbọ̀kún, wọ́n máa dìde ìdájọ́, ìrókò máa jáde olúwéré. Àwọn tẹ́ ẹ ní nílùú yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀tì yín. Ìlú yẹn, ẹ jẹ́ kó fara rẹ̀ lọ. Let ọwọ́ Ọbọ̀kún Ìjẹ̀ṣà land kó develop. Thank God for àwọn bàbá bàbá kankan kó ẹgbẹ́ jọ nílùú Èkó yìí. Àwọn bàbá ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù, they are trying a lot láti develop ìlú yẹn, láti lè jẹ́ ká mọ̀ what is going on there. Kì í ṣe ẹ má jẹ́ kí ìlú yẹn wà lápò àwọn kan. Tòbí yọ Arẹ́gbẹ́ ṣe tóun títí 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 títí. Àlímọ̀ṣọ́ bíbá ló jókòó sí. Ìgbà tó jẹ́ mínísítà, tí ò bá jẹ́ pé èébú tá a búbúbú, kò ní ṣe passport office síbẹ̀. Many things we lack in Ọbọ̀kún, ìlú tó nọ́ra, tó lépo, tó ní gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. We are not hate anybody. Ọmọ ìlú ni wá, a hate ẹnìkan ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ọ̀tọ̀kùlú tí wọ́n ní ẹnu, ẹ má jẹ́ ká ẹ lo agbára lórí nǹkan tí ó sì. Ṣẹ́rí baba jíò Adébóyè àti ìdílé baba Wíkun, mò ń bọ̀ o, mo sì bá yín re ni. When the time come, I will brought your message from head to toe to tell you what is going on. Ẹ jẹ́ ká kó mi. Ẹ ṣe gbogbo ọwọ́ ọmọ Ọbọ̀kún, gbogbo orin ni mo kí o. Ìyá èyí tó wà lájò, èyí tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, èyí tó wà lẹ́kọ̀ọ́, èyí tó wà ní gbogbo ìlú káàkiri, ìyá gbogbo ilẹ̀ máa kéré oko délé o. Ẹni tí Ọlọ́run yóò yàn fún wa bí ọba iṣẹ́ ṣú yìí o. Ẹni tí Ọlọ́run yóò yàn fún wa bí ọba, Ọlọ́run ó fi hàn wá. I've said it. Gbogbo ìdílé tó fẹ́ jọba ni mo mọ̀ ń bẹ̀. Gbogbo yín pátápátá ni mo mọ̀. Even some people have sent message to me on my phone here that ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí, jíò ẹ ọmọ Babíọ́dún, ẹ lọ bá wa gbàdúrà sí. I told you. Ìyá kan pè mí, Ó ní she's from America. I say I saw the number, quite right. She said that ẹ talẹ̀ wàá mà kó fẹ́ jọba. Mo ní mi ìmọ̀ ẹnikẹ́ni. But later she wrote a lot of names. Mo dẹ̀ padà sọ fún, mo ní until when I get to Ọwá Iléṣà lọ́hùn, I will go with tell me. Ìgbà tí mo dẹ̀ wá fún investigation mi, àfihàn mi pé ìdílé Ashop ló fẹ́ jẹ ọba, ṣùgbọ́n kì í ṣe ṣùyì, ẹ ṣe ṣùyì. Ẹ má dara yín láàmú. I have said it. Mo dẹ̀ promise yín, mo ní I will come out and come and tell you the family. Bó bá ti wù kán pọ̀ tó ní ìdílé Ashop, ẹgbẹ́ ìtẹ́ ń gbé kalẹ̀, ẹ béèrè. Mo sọ̀tàn Dáfídì fún yín níwájú Ọlọ́run onímọ̀jẹ̀mú ni mo wà yìí. Ìlà ọwọ́ mi mo bá láyé mi àti tí mo jíṣẹ́ ayé mi fún. I'm not supporting anybody. I'm not come out because of somebody, because I come out from Ilẹ̀ Ìjẹ̀ṣà land láti sanre. Àwọn onílẹ̀ dẹ̀ ń gbọ́, Elédùmarè tó dá ayé tó dá ọ̀run dẹ̀ ń gbọ́, àdàbí tí mo bá gbowó lókù. Ṣùgbọ́n bí ó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa jà fún wa. Ẹ jẹ́ ká padà kú omi. Ẹ ṣé, mo kí wa. Mo wá sí ọ̀rọ̀ Olúwo. Gbogbo èèyàn máa ní à arákùnrin yẹn, ọ̀rọ̀ ọba ló ń sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Olúwo dàbí ọ̀rọ̀ Sọ́ọ̀lù. I want everybody to know. I want people that living in UK today láti wọ inú box wa láti message lórí program tí mo ṣe. Nígbà tí Elizabeth kú, ṣé wọ́n ṣòro àbí wọn ò ṣòro? Ògèdèǹgbé agbógun gbòòrò àdìkàkà lójú ogun. God bless you, my dear. Àwọn ti Ìjẹ̀ṣà lọ́hùn nìyẹn. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. God bless you, boy. Àwọn oníjọ́ ni. Mo béèrè béèrè sẹ́yìn. Mo ní nígbà tí Elizabeth kú sà mọ̀, ǹjẹ́ wọ́n ṣòro fún àbí wọn ò ṣòro fún? Thank God, Jọkẹ́ Bọ́dúnrin màmá. Wọ́n ṣe fún. They doing unnecessary something for her. Kí ló wá mú Olúwo? Ṣé kò mọ̀ pé wọ́n máa gé àwọn ọba wẹ́wẹ́ kóhun tó lọ jọba ni? Ṣé tó ti kú máa wẹ̀yìn ni? Even in the church we have a doctrine. Kí ló mú àwọn ènìyàn tí lọ́ọ̀yà máa kú tí wọ́n gbókùn wọn wọ ṣọ́ọ̀ṣì? Kí ló mú májísírèètì kú tí wọ́n gbókùn ẹ̀ wọ ṣọ́ọ̀ṣì? Ẹ ti gbọ́, wọ́n ná mágbò dúdú jáde. Kí ló dé tẹ́ ẹ fi kan? Kí ló dé tí ẹ fi àwọn nǹkan ẹ̀sìn tí ò ní mí nì? Let me tell you the reality. What is the meaning pé òkúkú à ń kírun sí lára? Ẹran ara kọ́ ni. The heart has left there. Kí ló kú dáa ní ká máa wo òkú yẹn fún ìgbà kẹ́yìn? Orò náà lẹ́ ń ṣe. Èèyàn ṣe kú kẹ́yìn má kírun sí lára. Èèyàn kú káṣẹ má ṣe wá sọ pé a fẹ́ ṣètò ìsìnkú ẹ̀. That is in any aspect of what we are doing in this life. Mùsùlùmí á kú, wọn kírun sí lára. Pásítọ̀ á kú, wọn á ṣètò ìsìnkú. Olórìṣà á kú, wọn á ṣòro fún. Gbogbo ìtẹ́ ọba láyé deserve. Nígbà tó jọba, kí ló mú ẹ wọ lédì àbí kí ló mú ẹ wọ gbàlẹ̀? Kí ló mú ẹ wọ ẹ, kí lẹ máa ń pè ètò ọba máa ń wọ yẹn, ìpèbí? Kí ló mú ẹ wọ pèbí? You are now come out of because of you have ṣe rí i pé ẹ̀yin ara tá à ń sọ nílẹ̀ Yorùbá nìyẹn.
You are not doing a necessary something. Even the caucus of presidents in Nigeria here, our former president, they have their own caucus they are doing. Ṣé àwọn olóògbóni wọn ò mọ bá ṣe síra wọn? Àwọn olóòṣà ṣé kò ní bá ṣe síra wọn? Ok, wọ́n gé ẹ o, wọn ò gé ẹ o, ìjọ wo nílẹ̀ ò ní jẹ́ rárá ẹ? Ẹ tó jẹ́, mo rí pásítọ̀ tó wà ní ògbóni, mo rí wòlíì, mo rí àfáà tó wà ní ògbóni. Kí ló wá? What do you mean? Mo ti sọ fún wa rí, mo ní bá ní kí olórìṣà, gbogbo ẹ̀yin tẹ́ ń sòrìṣà ni, tẹ́ ń bú àwọn olórìṣà, tá bá ní kí gbogbo ẹni tó ṣògbóni láyé tó ń ṣe kọ́ọ̀tì, àwọn lion o, tiger o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹgbẹ́ tẹ̀ ń ṣe kán ní kẹ́ ẹ wá tò lọ́wọ̀wọ́, you line out, ẹ̀rù kan á bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí. Àwọn tẹ́ ẹ máa bá pàdé mẹ́, ẹ̀rù á bà yín. Àṣelàwà, God bless you, dúpẹ́. Àwọn ọmọ mi ń kọ́. Ẹ̀rù á bà yín nígbà tẹ́ ẹ bá ń wo wòlíì, tẹ́ ẹ ń wo pásítọ̀, tẹ́ ẹ ń wo àfáà, tẹ́ ẹ ń wo mọ́ọ̀mù, á ya gbogbo yín lẹ́nu. Èèyàn kan wà wá ta, yóò wá máa pa irọ́ orí burúkú. Nǹkan wọ̀nyí ó ti wà. Jésù sọ nínú Bíbélì, ẹfun tí ṣe ti Késárì, owó orí ló ń gbà lákòókò náà, àfipágbà. Ṣé ìjọba tó wà ń ta yìí kò fipá gbowó? Since 2003, ìgbèsè ni wọ́n ń jẹbọ̀, wọn ò make profit. Adẹ̀ ń pariwo ọmọ wa ni, ibi ó yá àròkọ sí àròkọ síbẹ̀. Bí ilẹ̀ Yorùbá bá máa dá, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ènìyàn lẹ́nìí, I've said it several times, bí ilẹ̀ Yorùbá máa dá, ọ̀ǹtí tẹ́ ẹ bá lọ ṣẹ́ẹ̀kì àwọn àpèrè, gbogbo àwọn àpèrè wọ̀nyí, go and check it very well. Ìgbà yẹn ló máa tù tó máa bà. Ìgbà yẹn lẹ́kú akébi eku, ìgbà yẹn lẹ́jẹ̀ akébi ẹyẹ, tẹ̀yẹ akébi ẹyẹ, tí ilẹ̀ Yorùbá dára. Ṣùgbọ́n àpèrè mẹ́hẹ, ẹni tó wà lórí àpèrè ń gba owó lọ́wọ́ èèyàn, ó dẹ̀ ń sọ fún pé òun ò mẹ́ni yẹn rí, torí pé ó pé èèyàn kankan máa ṣe transfer sí millions of naira. Ẹlẹ́ni ẹlẹ́ni lẹ́ni mi ìfẹ́ tí ìdárúkọ ni, ọba ni, ọba ni, àwọn ọba yẹyẹ. Ẹni yẹn wà ní Canada, ó lè gba almost $10,000 láyé ìgbà yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ ṣírò ẹ̀, $10,000. Ó fẹ́ ra lọ, ẹni yẹn fẹ́ fi kọ́lé. Ṣé àsìkò tá a wà yìí kò bá ń jó lórí social media? Ọjọ́ wo lẹ rí ẹ̀mí àkàkó jó lórí social media? Ọba ń ṣe TikTok, ọba gbé góòdì sọ́run adẹ̀ kanlẹ̀. Ẹ wá ní ká pèrè ó dà, àpèrè ìtẹ́ tí ò gbọdọ̀ fojú hàn ta. Gbogbo olórí wa ń tẹ̀lé. Ibo lẹ fẹ́ fẹ̀yìn sí? Nígbà táwọn wòlíì gan táwọn jẹ́ káyé sí mi, ẹ lọ sórí TikTok. Ní tí mò ń sọ yìí sì, ọ̀pọ̀ ènìyàn ń bú mi pé ṣé wòlíì ló yẹ, ṣé wòlíì lè lélẹ̀ ṣá, but wọ́n mistake ni, òpònú ayírádà ni wọ́n, torí wòlíì ló ní ìlú. Ẹ rántí Èlíjà, ó ní kó lọ sọ fún ọba yẹn kó stop ẹ̀, òjò gbọ́dọ̀ rọ̀. Wòlíì ló lọ bá bùtúgbà tó pa tápa Lábọ́tì pẹ̀lú ọgbà àjàrà ẹ̀. Ó ní ajá yóò lá ẹ̀jẹ̀ wọn. Ṣé àwọn ìjọba àti àwọn ọba wèrè tó wà ń tàn sí, ṣé tí wọn ò ju ti Áàbù lọ? Áàbù ọba ni. Wọ́n gba ìtẹ́, wọ́n lọ gba ilẹ̀ onílẹ̀. Ọba gba ilẹ̀ onílẹ̀, ọba ta ilẹ̀ fẹ́yàn mẹ́jọ. Ọkọ àtìyàwó ń jà, wọ́n fọ̀rọ̀ lọ ọba, ọba padà gbàyàwó yẹn. Ẹ rójú ayé bí. Àní a máa bẹ̀rẹ̀ program yẹn láìpẹ́.
Ẹ dẹ́kun ìbàjẹ́. Ṣùgbọ́n bí gbogbo èèyàn bá máa wí, "Ah, ẹ má bá wọn orí adé o," orí adé wèrè wo? Àwọn tí ò sórí, àwọn ọba gidi wà tán yàn lọ́ba lóòótọ́, tá a gbọ́dọ̀ síjú wojú wọn. Ẹni bá wojú ọba àwọ̀ wá wó. Èè sọba àwọn social media, èè sọba àwọn oníranù ká máa fa bẹ́ẹ̀ jalè, ká máa pèrè àwọn ní ọba. Àìmọye ọba tá a sì máa wọ́dún kóòtù. Sure, when Biodun started with them, máa drag wọn dé court. Sórí àwọn kankan mi wà when you want to start, bẹ Ọlọ́run kọ́lọ́run fọ̀nà wọ̀nyí. Láyé àtijọ́, tá a bá fẹ́ jọba, bóyá ibi iṣẹ́ náà máa ti lọ mú ọba wá, ọba máa sálùgbẹ́ ni. Bámi mọ́ ní Adékọ̀yà òní kú fọ́tayọ̀, ọba máa sálùgbẹ́ ni pé à ń pè lọ́ba, ìwọ lọ́ba tọ́ sí èmi kẹ̀. Mo rántí ọba kan nílùú wa ń gbà yẹn, oko agbégi lódò, ibi tó ti ń gégi náà ti lọ mú lọ́ba. Èyí ṣe pé gbogbo èèyàn fẹ́ jọba tá máa sáré kó mílíọ̀nù lẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ ọba kan wà ní tòsí wa ń bíbà ní nílẹ̀kọ̀ọ́ bíbà. Ọba yẹn, ọ̀kadà ló ń gùn. Orí ọ̀kadà náà ti lọ mú ọba yẹn. Èyí tó kọ́kọ́ jẹ́ ń bẹ̀, ojoojúmọ́ náà ń ṣòro gbà tí ìlú òtò, èèyàn kú lójoojúmọ́ ni títí Ọlọ́run fi pa. Àtìgbà tẹ́lẹ̀ ti débẹ̀, eku ń ké bí eku ekija. Orí ọ̀kadà náà ti lọ mú bàbá yẹn. Ibi tó ti gọ̀kadà náà ti dì mú pé wọ́n wọ ọ lọ lásán ọjọ́ yẹn ni pé òun lọ́ba. Ìyẹn lọ́ba. If I can tell you, ọba orílẹ̀ Agége ni ìnàbúlé ní Àlímọ̀ṣọ́ yẹ orílẹ̀ Agége, òun lọ́ba, kì í ṣe ọba ìsìn ni mo gbọ́ pé Ajagungbadé kájí kí Ajagungbadé one, kí máa gbọ́ Ajagungbadé, ọba arìntàn wá mẹ́ni ọba tí ò yẹ ẹlòmíì gan. Ìran ẹ̀ òde, ìran ẹ̀ òde lẹ̀ yẹn rí, ó kàrọ̀ opportunity tó jẹ baálẹ̀, from baálẹ̀ wọ́n sọ́dọ̀ba. Ògúntẹ̀dó wà, oríṣiríṣi ọba. Àwọn ọba tí ò wọ̀ pé bí ṣọba máa ń jẹun lójú yẹn ló wá mú olúwo tó gbégbó sẹ́nu. Ọ̀gá, Ọlọ́run kò ṣàánú fún wa. Sọ́ọ̀lù ò tún ṣe tó lẹ́yìn tí Elédùmarè fa ìjọba rẹ̀ ya. Ìwọ tó ń gbọ́ mi, ìjọba rẹ̀ ò ní fàyà. Ẹ jẹ́ ìwà máa lọlé. Ẹ dákun, gbogbo ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ yìí, kó ṣe ẹ̀ pátápátá lórúkọ Jésù. Ó ní sọmọ nù, ó lè ṣàmì. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ omi gbọ́ báyìí, ó ń ṣọ́ọ̀kì ẹ̀, it's shocking them. Kí ni pa tí ẹ kó lórí àwọn èèyàn common, àwọn arúgbó lásán gan ẹ̀ fún wọn lóúnjẹ? Àṣeyẹn ni pé ẹ lówó tẹ fẹ́ máa há fún àwọn aráàlú, tẹbí dẹ̀ ń pa wọn léṣà tó ẹ̀ lè fún wọn lóúnjẹ. Ẹ béèrè láyé cashless, ayé kí lẹ́ ń pè ńgbà náà tí ebi fi ń pa gbogbo èèyàn yìí, corona virus. Ẹ mà rí àwọn wèrè ọba, àwọn tó fẹ́ fagídí ìjọba tó ṣe pín mílíọ̀nù sí kan, kó wá owó wá sí Ọbọ̀kún, kan máa pọ́n oúnjẹ fún wọn, kó wá bá wá yáǹsì kọ́ lọ́hùn lòun ò mọ̀ yín rí. Ó dà bẹ́ẹ̀. Gbogbo ẹni tó gbọ́ mi, ẹ ò ní rí kú ọmọ o. Bọ́dún yìí tún parí lọ, ẹ̀mí rẹ ò ní parí o. Mo kí yín, ẹ kú ọmọ ènìyàn ṣe. Èèyàn tó bá mọ̀ pé ó ń ṣe ọ̀rọ̀ yìí láì parọ́, kó pè wọlé, mo fẹ́ gbàdúrà fún ẹ. Ìwọ tó mọ̀ pé ó ṣe ọ̀rọ̀ yìí ni o. Ìwọ tó mọ̀ pé ó ṣe ọ̀rọ̀ yìí ni o. Tó bá ti mọ̀ pé ó ṣe ẹ̀, má parọ́, èpè rẹ̀, àdúrà ẹ̀ ò ní dèpè. But ìwọ tó o bá ti ṣe ẹ̀, pè mí, màá gbàdúrà fún ẹ.
Ìjà máa lọ lé wa. Ayérayé, adúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀gá ògo, ayìnyín lógo fún ìrànlọ́wọ́. Hello, hello.
Hello, sir.
Ẹ ra mọ́ ohun.
Hello, sir. Yes, sir.
Ṣe ẹ ṣe ẹ program wa àbẹ kò sásìkò ni. Hello.
Yes, sir.
Ayérayé, ọba tó pọ̀ nípa àti agbára, Elédùmarè, mo mà súre fún ìránṣẹ́ rẹ̀ lórúkọ Jésù. Orí yín ò ní gbàbọ̀dè, ẹ ò ní kú fọ́tayọ̀. Alágbára tó lòun ó ṣe yín ní kàkọ́dún tó parí, kó forí ara rẹ̀ gbé. Ìmọ̀ òkùnkùn, ìmọ̀ àjẹ́, ìmọ̀ oṣó ò ní jọ lórí yín. Ẹ ò ní kú fọ́tayọ̀. Gbogbo ibi ẹ bá dé, ẹ lọ rí ojú rere Ọlọ́run. Gbogbo ibi ẹ bá wọ̀, àánú dìde fún yín. Gbọ́ aláṣẹ ọ̀run, agbára májẹ̀mú tí mú ní la ìrìn àjò kọjá, ó yá, ó mú yín la 2024, 2023 já o, 2024 já o. Ẹ wọ 2024 lọ pẹ̀lú ògo àti ìyanu. Bẹ́ẹ̀ lolúwa wí o, bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ sọ, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín.
Àmín. Àmín.
Ẹ ṣeun, God bless you ma.
Àmín. Àmín. Àmín.
Nọ́mbà tó máa fi pèrè bámi bámi délé, ẹ ṣeun. Nọ́mbà tó máa fi pèrè 08257455803. Mo rí mẹ́sẹ̀gì kan ní iwájú mi ń bí. Pé hello.
Hallelujah.
Hallelujah mọ̀. Ayérayé, ọba tó pọ̀ nípa àti agbára, mo súre fún yín. Ọlọ́run kó súre fún yín tọmọtọmọ. Bẹ́ẹ̀ tí ń parí ọdún yìí lọ, ẹ ní rí kú ọmọ o. Bí ẹ ti ń parí ọdún yìí lọ, ẹ ní gbọ́mọ gbìn. Ọlọ́run ìpè àwọn wòlíì kó jà fún yín. Ọlọ́run ìpè yìí kó jà fún yín. Ẹ la ọdún yìí já, 2025, ẹ rí ti yín ṣe, ẹ ò ní sọnù. Ìgbà tó go gbogbo ọmọ tó tara yín bá búyọ, ẹ ò ní wà nínú ibojì lójijì. Ẹ ra àánú gbà. Ẹni bá lépa yín sáìdí àìtí àìròtẹ́lẹ̀, irú alágbára bẹ́ẹ̀, mo fi ṣètùtù ògo rẹ. Ẹ lọ lálàáfíà, ẹ ṣọdún ayọ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa, àmín.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. More bless.
Ẹ ṣeun.
More already. Thank you. Thank you, sir. Thank you.
A dúpẹ́ pé àwọn ènìyàn ti pè. Ẹ já máa lọlé wa. Ẹ ti mọ̀ mí kó tó dèní, orúkọ mi ò yí padà. Wòlíì Ọmọọba Bíọ́dún ni mò ń jẹ́. Bó o bá pè mí ní Wòlíì Bíọ́dún ọmọ fún mi omi ẹ̀kọ́ ni. Èmi náà ni bàbá aláṣeyọrí. Orí òkè wa aláṣeyọrí ni, ó ń bẹ ní ìlú Pápá. Ibẹ̀ ni mo máa ń wà ní every Thursday. Bóyá òun là kọjá kò yẹ ọ, orí ìrìnàjò kan kò mà yẹ ọ, o lè pè mí fún àdúrà lórí nọ́mbà kan náà ni 08057455803. Bóyá o dẹ̀ fẹ́ gbàdúrà ní, pè sórí nọ́mbà yẹn. Mo gbàdúrà fún aláṣẹlà, ìyàwó àtọmọ, lórúkọ Jésù. Lórúkọ aláṣẹlà, ẹ ò ní kú fọ́tayọ̀. Ògo àyànmọ́ yín kó bú jáde. Gbogbo ibi ẹ bá dé láyé, ẹ rà àánú gbà. Ẹ ọmọ yín ò ní yàn kú, ẹ̀yin ò ní yàn kú. Iṣẹ́ ọkọ rẹ ò ní padà dẹrú. Ẹ máa ga ni, ẹ ò ní sọnù. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Sọ fún aláṣẹ, sọ fọ́kọ ẹ pé màálù ọdún mi kò yàgbé wa o, yóò dára fún yín. Jésù náà agbára wa. Mọ́mì, òpin ọdún yìí, ọjọ́ Monday tó ń bọ̀ yìí, ó ní 27 and 23, sorry, on the 23 la fẹ́ fún àwọn opó, àwọn aláìní. A fẹ́ fún wọn lóúnjẹ, a fẹ́ ra ráìsì, a fẹ́ ra gàrí, a fẹ́ pín fún àwọn bàtí ń ṣe ní every month nìyẹn. Ṣùgbọ́n tóṣù yóò wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́jọ́ Monday, ọjọ́ ajé báyìí náà ni. By this time àti ṣetán. Ẹ dákun, ìwọ tó o bá gbọ́ program yìí, bóyá o fẹ́ ṣe ìrànlọ́wọ́, Bíbélì sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, Òun náà ni ẹnìkejì rẹ o, tọ́jú ẹ̀. Pè mí kó o béèrè account àbí kí n pe account number yẹn. 82, 82 to 83, 84,000, 82 to 84,000 náà ta bag of rice. Ẹ mú iye tán tòróró, 95,000. Mélòó la fẹ́ pín fún yẹn? Ṣùgbọ́n a prefer kára gàrí àti ẹ̀wà. Ẹ̀wà gan wọ́n ju rẹsì lọ àti rẹsì ètò bá ní agbára. Mo fẹ́ èèyàn mẹ́jọ péré tó lè fún wa ní rice. We need eight bag of rice láti pín fáwọn ènìyàn lọ́jọ́ náà. 82 to 83,000 kò tó nǹkan tó fi ń jẹun, kò tó data. Lórúkọ Jésù, ìwọ náà lè wá béèrè àdírẹ́sì, máa fi àdírẹ́sì ránṣẹ́ sí ẹ. Bí o dẹ̀ fẹ́ wá gbé fún wa, a lè rán wọn yan dispatching rider wá fún wa. Bóyá o dẹ̀ fẹ́ fún wa lówó ẹ̀, ẹ pè sórí nọ́mbà yìí o: 08057455803. Tá a bá dẹ̀ rẹ́ni tó fẹ́ fún wa níbí ká tó máa lọ, ẹ jẹ́ á rí i pé ẹ fẹ́ bá wa dá sí i ká lè fún yín ní account number. Tá a bá rí èèyàn kan bíi méjì tó fẹ́ fún wa ní owó two bag of rice, eight la fẹ́. Wọ́n tó fẹ́ rọyọ̀ kan, ìwọ tó fẹ́ rọyọ̀ kan, ẹ bá wa dá sí i lórúkọ Jésù. Ohun tí a torí ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Ẹ má jẹ́ ká máa lọ kówó fún àwọn tí ò wà reliable. Kí rúbọ̀ Ṣèyí Adésùyì kó kówó yẹn wá, millions of naira, ká máa fi bọ́ àwọn opó àtàwọn aláìní. Ẹlẹ́dàá wọn á máa súre fún. Ṣùgbọ́n àwọn ọba odò onípolé, ògbóni onípolé, wọ́n ń ba fowó ẹ̀ jẹ bisikíìtì, wọ́n fowó ẹ̀ kọ́lé, òun lé ọba. Ọlọ́run ò ní jẹ́ orí kú ọmọ. Mi ì rí comment ẹ o. Èèyàn kan bí èèyàn méjìlá tó lè ṣe bẹ́ẹ̀ lórí ètò ìkí tó máa lọ, kí ilẹ̀ gbàdúrà fún ẹ tinútinú lórúkọ Jésù, wàhálà ànúgbà. Ẹ ṣeun bí ẹ ti ń wo ètò yìí. There is a special prayer for us today by 9. Àárí ṣe lánàá, I was sick totally, but thank God that Ọlọ́run gbé mi dìde padà. Bẹ́ẹ̀ torí ètò yìí ló ṣe wò mí sàn, but thank God today I'm okay. Jẹ́ rí comment ẹ jọ tó wá fẹ́ ràn wá lọ́wọ́, Ọlọ́run ó sì ràn wọ́n náà lọ́wọ́. Hallelujah. Ẹ follow YouTube wa, Ọmọọba Abíọ́dún Grace. Ẹ dákun, ẹ follow ẹ. Ẹ drop comment yín sí comment section. Ẹ follow wa lórí Facebook yẹn, Ọmọọba Abíọ́dún Grace Chapel. Lórí TikTok, ẹ lọ bá mi follow wa, ká máa ṣe TikTok dáadáa, @ỌmọọbaAbíọ́dún Grace Chapel, @ỌmọọbaAbíọ́dún, @ỌmọọbaAbíọ́dún. YouTube yìí, ẹ dákun, ẹ follow wa ká lè wọ 9,000, kí àwọn program wa 9,000 to 10,000, káwọn program wa lè wà so quality, kí gbogbo the whole world lè máa rí lẹ́ẹ̀kan náà. Mami, please follow us and may God will follow you all the day of your life in Jesus' name. Ẹ má kà máa wò ó ṣá. Ẹ dákun, ẹ bá wa tẹ subscription yẹn, ẹ bá wa subscribe, ẹ tẹ notification bell yẹn kẹ́ ẹ lè máa rí ètò yẹn wò lórúkọ Jésù. À á lè bẹ̀rẹ̀ program yẹn, ẹ dákun ìwà ìbàjẹ́ ní January. Mami, ó máa wà so super lórúkọ Jésù. Àṣírí ọ̀tá rẹ̀ ò ní bò. Gbogbo ènìyàn mo súre fún o, ohun àdáwọlé táyé rẹ̀ máa mẹ́hẹ, ò ní bá wọn dáwọ́lé. Ọlọ́run ìpè àwọn wòlíì yóò gbọ́ àdúrà yín. Ẹ ra àánú gbà o. Olúwa yóò darapọ̀ mọ́ yín bí a ti ń lọ. Olúwa kó máa bá wa lọ. Wàá parí ọdún yìí láyọ̀ àti àlàáfíà. Ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. God bless you. Orúkọ mi ò yí padà, Prophet Ọmọọba Abíọ́dún. God bless you. See you